Kálẹ̀ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló dé sójú wòran yín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbìnrin lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilé aṣojúṣòfin àpapọ̀ ti sọ pé kí alákòóso fún orísun nǹkan àlùmọ́ọ́nì yọ àwọn iléeṣẹ́ tó ti tako òfin wíwakùsà nípa fífagilé àwọn ìwé ìṣiṣẹ́ tí wọ́n fún wọn. Eléyìí wáyé nígbà àyẹ̀wò tó ń lọ lábẹ́ ẹ̀ka ilé aṣòfin tó ń ṣe àmójútó nípa nǹkan àlùmọ́ọ́nì. Akọ̀ròyìn wa láti ilé aṣòfin àpapọ̀ Joshua Ògúnjídé ló jábọ̀ ìròyìn náà. Ìṣọ̀kan àwa ara wa, àjogúnbá wa, ọjọ́ ọ̀la wa, eléyìí ni àkórí ọjọ́ àgbáyé fún bí ilẹ̀ ṣe ń yípadà sí aginjù àti ọ̀gbẹlẹ̀ ti ọdún yìí. Àkórí yìí jẹ́ kíkànṣe pàtàkì eléyìí tí ó nílò àkíyèsí pàjáwìrì láti ṣàmójútó ipa dídàgbà ìparun ilẹ̀. Bákan náà, àsìkò ọ̀gbẹlẹ̀ lórí ètò oúnjẹ àgbáyé. Ní orílẹ̀-èdè yìí, ẹ̀ka ìṣèjọba fún ọ̀rọ̀ àyíká pẹ̀lú àjọ ECOWAS àti àwọn alábàáṣepọ̀ mìíràn ti wá papọ̀ láti kojú ìpẹ̀yà ilẹ̀. Bákan náà ni wọ́n tún fẹ́ dapọ̀ mọ́ra láti fi ìṣọ̀kan ṣẹ́gun ìdọ̀tí pílásítíìkì àti láti tún ṣe ìmúgbòòrò ilẹ̀ tí yóò tọ́jọ́. Nínú ìgbìyànjú láti dí àlàfo tó wà láàrin ìṣàkóso ìjọba àti àwọn ọ̀dọ́, ìjọba àpapọ̀ ti ṣe ìfilọ́lẹ̀ ìkànnì ayélujára tuntun sílẹ̀ fún ti àpéjọ gbogbogbò ti àwọn ọ̀dọ́ títí ọdún 2025, eléyìí tí wọ́n pè ní Youth Confab. Alákòóso fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ Ayọ̀délé Ọláwándé sọ pé èròǹgbà yìí ju àpéjọ lásán lọ, ṣùgbọ́n ó jẹ́ ìpèyà ìran tuntun àti ìpè àṣekára fún gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà láti fọkàn sí ọjọ́ ọ̀la wọn. Ọláyínká Òjó jábọ̀ ìròyìn wípé àkòrí fún ìpàdé àwọn ọ̀dọ́ ti ọdún 2025 yìí jẹ́ ìran tó ń bọ̀ ní orílẹ̀-èdè yìí, ìṣàwárí ìpinnu nínú ìṣàkóso ọjọ́ ọ̀la. Lẹ́yìn 30 ọdún tí wọ́n parí ẹ̀kọ́, ẹ̀yà 1990 sí 1995 ti ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ jáde ti ilé ẹ̀kọ́ Adéọlá Òdùtọ́lá ní Ìjẹ̀bú-Òde fi ẹ̀bùn ilé méjì jábọ̀ fún ilé ẹ̀kọ́ náà gẹ́gẹ́ bí àfikún sí ìtẹ̀síwájú ẹ̀kọ́ ní ilé ìwé náà. Nígbà tí wọ́n fi iṣẹ́ náà lé ilé ẹ̀kọ́ lọ́wọ́, ààrẹ ẹgbẹ́ náà Alàgbà Abe Pàṣídà sọ pé ètò náà jẹ́ apá kan nínú bí àwọn akẹ́kọ̀ọ́ jáde ti ọdún 1990 sí 1995 ṣe fẹ́ sàmì ayẹyẹ 80 ọdún tí wọ́n dá ilé ẹ̀kọ́ náà sílẹ̀. Ọ̀gá àgbà ti ẹgbẹ́ ààbò ara ẹni làbò ìlú Shehu Muhammad ti kìlọ̀ fún àwọn awakọ̀ ojú pópó láti lọ san owó ìtanràn wọn sí àwọn ilé ìfowópamọ́ tó yẹ, kí wọ́n sì dáwọ́ ìwà àrékérekè dúró gẹ́gẹ́ bí sísan owó rìbá fún àwọn òṣìṣẹ́ ojú pópó tàbí ẹ̀bùn mìíràn nígbà tí wọ́n bá mú wọn fún kíkọlù òfin. Ó tẹnumọ́ pé iléeṣẹ́ náà kò fọkàn tán sí àìṣòdodo tàbí ìwà ìbàjẹ́, ó sì tún lòdì sí àkópọ̀ àṣà àti ìlànà iṣẹ́ tí FRSC gbà. Ó fi kún pé ẹnikẹ́ni tí wọ́n bá mú lórí gbígbìyànjú láti fún òṣìṣẹ́ FRSC ní owó rìbá tàbí ẹ̀bùn yóò fi ojú ba ilé-ẹjọ́ gẹ́gẹ́ bí ìlànà òfin ẹgbẹ́ FRSC ti ọdún 2027 wípé àwọn òṣìṣẹ́ wọn kò fààyè gba ìwà ìbàjẹ́ tàbí irúfẹ́ ìwà bẹ́ẹ̀. Ìròyìn wọn fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adégbènrò lórúkọ níròyìn títí dọ̀là tá tún pàdé, ó dàbọ̀.